Fìjà tìkẹ́ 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 tìkẹ́. Ogun jà tìkẹ́ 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 tìkẹ́. Ogun jà dé Ṣòkòtì Àkúrẹ́. Ogun òkó Ìbàdàn rè lọ́jọ́ kan. Ìlú Ìbàdàn gbà yìí ká má kúrò tán ra wa. Ìbàdàn gbà yìí ká má kúrò tán ra wa.
Ọ̀rọ̀ tó jẹ́ má padà ṣe é sọ. Ṣé kí n sọ o, ẹ̀yin èèyàn? Ọ̀rọ̀ tó jẹ́ má padà ṣe é sọ. Ṣé kí n sọ o, ẹ̀yin èèyàn?
Àdàbà ṣùṣù gbárẹrẹ wá jẹka, ajégbárẹrẹ wá sílé wa. Àdàbà ṣùṣù ló dífá fún wọn nílẹ̀ Oòdùà nígbà gbogbo wọn fẹ́ẹ́ dájà ní kọ̀tún àgbáyé. Wọ́n dájà, wọ́n wá nájà, ṣùgbọ́n ajé ò bá wọn nájà wọn. Nígbò tún dìrè ní, wọ́n tún dájà, wọ́n tún nájà, síbẹ̀ ajé ò bá wọn nájà wọn. Wọn ò rírí ajé, wọn ò rọ́nà lọ, wọn ò rówó, wọn ò rí nǹkan rere gbé ṣe. Wọ́n wá méjì kẹta, wọ́n wá lọ bádàbà ṣùṣù pé kí ló dé táwọn nájà táwọn ò rájé. Àdàbà ṣùṣù wá ní èéṣe tẹ̀yìn náà nájà láì májé dání? Wọ́n ní nítorí pájí ò ní gá, wọ́n ní nítorí pájí ò ní go. Wọ́n ní kí wọ́n wá bí ajé bá kalẹ̀ sí, ibẹ̀ ni wọ́n ó ti nájà tí wọ́n ó sì jèrè. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n sì rérè lábọ̀ ọjà. Àṣé ajé nire tá a mú bú ọjà. Ǹjẹ́ gbogbo tonílé tàlejò Ìbàdàn, ajé ti fi Ìbàdàn ṣe bùgbé o. Bẹ́ẹ̀ bá nájà, èrè rẹpẹtẹ lẹ́ ó mọ jẹ́ o, ẹ ó mọ rọ̀pọ̀, ẹ ó sì mọ tàtà jèrè. Àwa ò ní nájà láì tà. Ǹjẹ́ gbogbo wa pátá àti dalájé o, yóò rí bẹ́ẹ̀ o, àfi bó ka ò bá káwọ́ mọ́ o. Àṣì Èdùmàrè.
Ṣé kí n sọ o, ẹ̀yin èèyàn? Ọ̀rọ̀ tó jẹ́ má padà ṣe é sọ. Ṣé kí n sọ o, ẹ̀yin èèyàn?
Ẹ mọ̀ tún káalẹ́ ní àtibí, ẹ káàsán ní àbẹ̀hùn, ẹ kú òwúrọ̀ lọ́dọ̀ tiyín, ẹ kú ìyálẹ̀ta níbi ẹ̀yin wà ń tẹ̀yìn. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìbàdàn láwà, tí ń jáde níkànnì Lámìétọ́, ìkànnì tó mọ tó tọ́ tó sì ń tẹ̀lé, Solutions 93.9, tá a kalẹ̀ sí ojúlé 100 ilé Àwẹ̀ní, òpópónà Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Lókè Àdó, nílẹ̀ Ìbàdàn.
Ọ̀rọ̀ tó jẹ́ má padà ṣe é sọ. Ṣé kí n sọ o, ẹ̀yin èèyàn?
Elédùmarè àṣebà o. A kí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Ọ̀mọ̀wé Akínlóye Ìyàndá Owólabí Ọlákùlẹ́yìn, kábíyèsí o. Ẹ̀yin lọ́mọ ọlọ́fàmọ́jọ Ọlálọ́mí, ọmọ abíṣujú kọ ìjàkadì lóru tọ̀fà, ọmọ láàrẹ búure kan ò gbọ́dọ̀ jù kàn, bí kan bá jù kàn nílé ọlọ́fàmọ́jọ, ogun ọba ní kó wọn rorò, ogun kẹ́yìn mọ́ tẹ̀yìn dìran o. Kádé ó pẹ́ lórí, kí bàtò pẹ́ lẹ́sẹ̀, kẹ́sìn ọba kó jẹ́ kó pẹ́ o. A kí gbogbo ládéládé nílẹ̀ Ìbàdàn, àṣekábíyèsí àṣefúnyín o. A kí gbogbo olóyè pátá nílẹ̀ Ìbàdàn, àṣekára olè àṣefúnyín o. A kí gbogbo mọ́gàjí nílẹ̀ Ìbàdàn, ẹ̀yin omi tá a kọ́ tẹ̀ ká tó tẹ̀yàn rìn, àṣekára olè àṣefúnyín o. A kí àwọn ìyá wa nígun ìyálòde, gbogbo olóyè ìyálòde pátá, látòrí ìyálòde ilẹ̀ Ìbàdàn, mọ̀mọ́ wa Teresa Ládùntàn. Àwa kí gbogbo olóyè ìyálòde pátá, àṣekára olè àṣefúnyín o. A kí gbogbo baálẹ̀ pátá nílẹ̀ Ìbàdàn, ẹ̀yin ọkọ ìlú, ìlú ò ní dàrú o láṣẹ Èdùmàrè. Àwa kí baálé ilé, a kí ìyáálé ilé, akọ́kùnrin, akóbìnrin, akọ́mọdé, akágbà. Àwa kí gbogbo onílé pátá, a sì gbàgbé gbogbo àlejò. Lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìbàdàn láwà, tí ń jáde níkànnì Solutions 93.9, tá a kalẹ̀ sí ojúlé 100 ilé Àwẹ̀ní, òpópónà Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Lókè Àdó, nílẹ̀ Ìbàdàn.
Ṣé kí n sọ
Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ rántí pé létò tó kọjá a sọ̀rọ̀ nípa àwọn ìlú amọ̀nà Ìbàdàn, àwọn ìlú tó wà lábẹ́ ilẹ̀ Ìbàdàn kó tó di pé àwọn òyìnbó, àbí ká tó sọ pé ìjọba, kí wọ́n tó jẹ́ kí oníkàlùkù kó wà láàyè ara rẹ̀. Onírúurú ni àwọn ìlú tó wà lábẹ́ Ìbàdàn o, gẹ́gẹ́ bí a ṣe sọ lórí ètò létò tó kọjá. Torí pé ọlá Ìbàdàn kò ṣeé fọwọ́ yẹpẹrẹ mú o, ló fi jẹ́ pé ẹ̀gbórin tí wọ́n máa kọ fáwọn bàbá wa ni wọ́n á ní oògùn òkó wárí, oògùn òkó wárí, ọmọ Ìbàdàn ṣẹrú ẹnì kọ̀ọ̀kan, oògùn òkó wárí, oògùn òkó wárí. Torí pé ẹni tó tàdábọ̀dì Ìbàdàn yọ, á tó ń bọ̀ sí ẹni tí òkìtì ẹ̀ bọlẹ̀ nìbàdàn wà níyọ. Ìbàdàn ìlú mi, Ìbàdàn ìlú ńlá, Ìbàdàn ò ní bàjẹ́ o, ilé gbogbo wa kò sì ní bàjẹ́ o, láṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ tó jẹ́ má padà sí sọ. Ṣé kí n sọ o ẹ̀yin èèyàn?
Lónìí, ẹ jẹ́ á tẹ̀wájú lórí ètò yín, ètò wa, Ìbàdàn láwà, ìlú Ìbàdàn. Ohun tí a mọ̀ sọ̀rọ̀ rẹ̀ lórí ètò Ìbàdàn láwà fún ti òní, lára tí ó ti yẹ ká sọ ṣáájú àkókò yìí ni o. Ṣùgbọ́n lónìí tí a mọ̀ sọ, ó jẹ́ tí ó ṣe ní láàánú púpọ̀ wípé bàbá tí wọ́n fún wa ní àṣẹ láti sọ ohun tí a fẹ́ sọ lónìí, bàbá wa náà wọn ò sí lókè pẹ̀mọ́ o. Kí Olódùmarè kó bá wa dẹlẹ̀ fún wọn o. Ẹni náà ni Òsì Balógun ilẹ̀ Ìbàdàn, bàbá wa Ọba Lateef Gbàdàmọ́sí Adébímpé. Kí Olódùmarè kó bá wa dẹlẹ̀ fún wọn o. Kí Olódùmarè kó bá wa dẹlẹ̀ fún gbogbo àwọn ìkan ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn tí wọ́n ti papòdà náà o. Bẹ́ẹ̀ sì ni kó bá wa lọ́rẹ̀ mí àwọn tí wọ́n sì wà lókè èèpẹ̀ o, kárí oorun wọn kárí fi sáṣọpẹ́. Ìtàn ìṣẹ̀dálẹ̀ ilé Adébímpé ló dínjó òní àmọ́ sọ lórí ètò fún tòní o. Ǹjẹ́ ẹ mọ̀ pé nínú ìwé ìtàn Ìbàdàn tí Ọba Isaac Babalọ́lá Akínyẹlé tí wọ́n kọ, ó wà ń bẹ̀ o, ó wà ní ojú ewé 320, ibẹ̀ ló wà o. Bí wọ́n ṣe kọ síbẹ̀ ni pé a kò lè ṣàìká bó ṣe wà níbẹ̀ ni pé ilé Adébímpé ó jẹ́ ìkan nínú ilé ọlá tí ẹni tí ó kọ ìwé ìtàn Ìbàdàn, ìyún bàbá wa Ọba IB Akínyẹlé, tí wọ́n já mọ̀ pé àwọn ò lè sọ ìtàn rẹ̀ nítorí pé wọn ò rí ẹni fún wọn ní ìtàn àti orúkọ àwọn àrólé wọn o. Ṣùgbọ́n síbẹ̀ ó wà nínú ìwé ìtàn Ìbàdàn pé a kò lè ṣàìkà wọn mọ́ àwọn ọmọ ilé ọlá o ní ilẹ̀ Ìbàdàn o, bó ṣe wà nínú ìwé ìtàn Ìbàdàn nú o. Ẹ̀yin náà lè lọ ọbẹ̀ kẹ́ ẹ lọ wò ó. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ní orí ètò Ìbàdàn láwà, àwa mọ̀ ṣe ìwádìí ohun gbogbo dájú ní o, bó ṣe rí nú o, nìkan ní Solutions 93.9. Ọ̀yọ́lé ní Adébímpé tí í ṣe Agbólúajé, tí orúkọ rẹ̀ mìíràn tó ń jẹ́ Ọ̀pẹ Ifá, òun ni bàbá tó ṣe Adébímpé lẹ̀ o. Bàbá Adébímpé tí ń jẹ́ Agbólúajé Ọ̀pẹ Ifá, ó wá láti Ilé Ifẹ̀ o. Ẹni sì ni ó tẹ Ọ̀yọ́ lédò. Agbólúajé Ọ̀pẹ Ifá, òun ni wọ́n ń kì ní òjìlóru kan bẹ́bẹ́ ọbẹ̀ rírì lókùnkùn ká òṣùpálẹ̀ ẹni ògún. Agbólúajé ní ẹni ọwọ́ ẹ̀ bá tó kó wá tún ṣe.
Orúkọ ìyá tó bí Adébímpé ní Ìpórógun Ìgbowó Ẹrú. Láyé tí Olúyọ̀lé, ìyún Ìbò Olúyọ̀lé wọ Ìbàdàn, òní Adébímpé náà wọ Ìbàdàn o. Nígbà tí Ọ̀yọ́ létú ni wọ́n jọ jìjàdùn ẹsẹ̀ wọ Ìbàdàn o. Ibi tí Adébímpé tó kọ́kọ́ fi ṣe ibùdó òun ló ń jẹ́ Gánrántì tá à ń pè ní Òkè Kúrè lóde òní o. Ó ń gbé pẹ̀lú Òjó Kúrè nígbà náà o. Ṣùgbọ́n lọ́jọ́ kan ó rìnà pàdé Àjàyí Ọ̀gbàgà tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ládùúgbò ọjà Ibà o, tí à ń pè ní ọjà Aba. Àjàyí mú wá sí ọ̀dọ̀ rẹ̀ lódò òkun láti jọ mọ́ gbé nígbà náà o. Ṣùgbọ́n nítorí ẹ̀kún omi tó máa ń yọ wọ́n lẹ́nu lódò òkun àti pé ibi ò gbà wọ́n mọ́ o, ní Adébímpé ló ṣe béèrè lọ́wọ́ Ifá rẹ̀ lọ́jọ́ kan o, ibi tí òun tún lè lọ tẹ̀dó sí o. Ifá sì sọ pé kó máa lọ sí igbó aginjù tẹ́nìkan kan ò tí ì gbé rí o. Ọ̀rọ̀ tí Ifá sọ òun ló mú kí Adébímpé gbéra láti wá ibi tí ibùjókòó tuntun yìí wà o. Àmọ́ kí ó lè ní ìdánilójú lórí ohun tí Ifá sọ fún o, àrìntọ̀nà òun ni Adébímpé ń béèrè lọ́wọ́ Ifá rẹ̀ o. Nígbà tí ó di ẹlẹ́ta, ó béèrè. Ìgbà tó dé àkátá apá, ó tún béèrè, ṣùgbọ́n sí ìyàlẹ́nu Ifá sọ pé kó tún sún wájú o. Ó jẹ́ ó mọ̀ pé tó bá débẹ̀ yóò rí igi aka ńlá rẹ̀gẹ̀jì kan o gẹ́gẹ́ bí àmì o. Ifá ní ibẹ̀ ni yóò tẹ̀dó sí o. Síbẹ̀ náà nígbà tí Adébímpé dé ojú ọlá igbó, ó tún béèrè lọ́wọ́ Ifá o. Ifá sì sọ fún pé igi aka rẹ̀gẹ̀jì ńlá yìí ó wà lórí òkè téńté o, àti pé odò mẹ́ta òun ló yí orí òkè náà po. Nígbẹ̀yìngbẹ̀yìn Adébímpé dé ìdí igi aka yìí o. Gbàrà tó sì gbé ọ̀pẹ̀lẹ̀ rẹ̀ janlẹ̀ nífà ti dá lóhùn pé ó ti dé ilẹ̀ ìlérí náà o. Lóòótọ́ odò mẹ́ta òun ló yí orí òkè téńté tí igi aka náà wà po. Odò kan wà lápá ọ̀tún o, ìkan lápá òsì o, ìkẹta wà níwájú o. Odò ọwọ́ ọ̀tún ó ní odò Ọ̀ṣun o, odò ọwọ́ òsì ní odò Dátànná o. Bẹ́ẹ̀ ni odò tó wà níwájú òun lodò Adáramágbó o. Orí òkè téńté tí Adébímpé gúnlẹ̀ sí òun ló sọ ní orí òkè Tewúre o. Ǹjẹ́ ẹ mọ̀ pé Adébímpé nìkan òun ló tẹ Odinjodo o, kì í ṣe pẹ̀lú ọmọ ìyá àti bàbá rẹ̀ kankan o. Bẹ́ẹ̀ ni kì í ṣe pẹ̀lú àwọn ọmọ awo rẹ̀ kankan o. Ó nìkan ló dá lọ tẹ̀bẹ̀dọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀kan pàtàkì nínú àwọn aṣíwájú babaláwo òun l'Adébímpé o? Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, ẹ rántí pé Agbólúajé tó jẹ́ bàbá rẹ̀ òun ni orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀pẹ́ Ifá o. Ẹ rí i pé ó bà nílé ni. Ọ̀kan pàtàkì nínú àwọn babaláwo Ìbàdàn òun ni Adébímpé o. Aṣánṣọgìrì Bọ́fá òun lorúkọ tí wọ́n ń pè é o. Ó sì ní aṣíwájú àwọn babaláwo Ìbàdàn láyé Báṣọ̀run Olúyọ̀lé o, Ìbà Fọkọlájà. Nígbà tí àwọn ọmọ Ìbàdàn tí wọ́n fẹ́ dán àwọn babaláwo ìlú wò, wọ́n pe gbogbo àwọn onífàjọ sí ọjà Ìbà. Wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ igbá àdémú tí wọ́n ti fi oríṣiríṣi nǹkan sí nínú, wọ́n gbé kalẹ̀ o. Wọ́n wá ní kí ọ̀kọ̀ọ̀kan àwọn babaláwo náà kó wá mọ̀ sọ ohun tó wà nínú igbá kọ̀ọ̀kan o.
Ǹjẹ́ ẹ mọ̀ pé Adébímpé nìkan ló mọ ohun tó wà nínú igbá kọ̀ọ̀kan o láàrin gbogbo àwọn babaláwo yòókù o? Àti pé gẹ́gẹ́ bí ẹ̀rí tí Adébímpé tó bá ti sọ ohun tó wà nú ẹ̀, yóò ṣí igbá náà hàn àwọn aráàlú o láti fi ohun tó wà ńbẹ̀ àwọn o kan rí gẹ́gẹ́ bíi pé ẹ̀rí wípé ó mọ ohun tó ń sọ o. Ìyàlẹ́nu ńlá òun ni eléyìí jẹ́ o ní gbogbo Ìbàdàn, ní gbogbo wọn ni wọ́n bá fi ń pè ní aṣọ́ṣọ́gìrìbọ Ifá, agbẹ́yìnkùlé mọ iye odù tó wú o. Níbí ni a ti mọ̀ dánu dúró fún tòní lábala kínní ètò yín, ètò wa, Ìbàdàn Láwà, tí ń jáde níkànnì Solutions 93.9 tá a kalẹ̀ sí ojúlé 100 nílé Àwẹ̀ní, òpópónà Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, lókè Àdó nílẹ̀ Ìbàdàn. Yòókù tún di létò tó ń bọ̀ tá a tún mọ́ tẹ̀síwájú níbi tí àròkọ ti sí ibẹ̀ náà láti padà mú o. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á pàdé lábala kejì ètò yín, ètò wa, Ìbàdàn Láwà, ìlú Ìbàdàn.
Gbogbo Ìbàdàn.
Ẹ̀dúpẹ́ òkúlẹ̀ bàbá wa.
Olúyọ̀lé.
Ẹ̀dúpẹ́ òkúlẹ̀ bàbá wa.
Òkè Àdó.
Ẹ̀dúpẹ́ òkúlẹ̀ bàbá wa. Òróró ilẹ̀, òróró ilẹ̀ ní bàbá fún wa bí ìsún omi.
Ìbàdàn, Ìbàdàn.
Ìbàdàn, Ìbàdàn.
Ẹ káàbọ̀ padà sí abala kejì ètò yín, ètò wa, Ìbàdàn Láwà, tí ń jáde níkànnì Solutions 93.9 tá a kalẹ̀ sí ojúlé 100 nílé Àwẹ̀ní, òpópónà Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, lókè Àdó nílẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé lábala yìí òun la ti mọ́ kàn sí àwọn èèkàn tí wọ́n jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn. Bákan náà ni àwọn olùgbé ilẹ̀ Ìbàdàn, àwọn tí wọn ò kí ń ṣe ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn tí wọ́n ń ṣe dáadáa nílẹ̀ Ìbàdàn tá a ti mọ́ bùnmú nínú omi ọgbọ́n wọn. Bẹ́ẹ̀ ni ó ṣe rí fún tòní náà. Àmọ́ ẹ jẹ́ á kọ́kọ́ kéde àwọn tí wọ́n dáhùn ìbéèrè wa létò tó kọjá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ baálẹ̀ gbogbo ìlú Kásùmù níjọba àbílẹ̀ Olúyọ̀lé, Baálẹ̀ Múìlí Àgbọ̀lagàdé Kásùmù JP, ọkọ̀ọ̀lù ìlú òní dàrú ó láṣẹ Èdùmàrè. Àwọn ni wọ́n fún wa ní ẹ̀bùn lábala ẹ̀ tẹ́yìn tí ẹ̀ ń dáhùn ìbéèrè wa tẹ̀ fi ń ṣèfàjẹ́. Ọkọ̀ọ̀lù ìlú òní dàrú ó láṣẹ Èdùmàrè. Bákan náà, à ń rọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dáhùn ìbéèrè wa tí ẹ gbà á. N tá a sọ fún yín ni pé ní kété tí a bá ti ń parí ètò ní kẹ́ ẹ máa pè. Ṣùgbọ́n ńgbà míì, ẹlòmíì ìjọ́ kejì ní ó tó pè, ẹlòmíì ìjọ́ kẹta ní ó tó pè. Ṣùgbọ́n láti àsìkò yìí lọ, tí ẹ bá ti pè níjọ́ tí a ṣètò, ẹ má wulẹ̀ pè mọ́ o. Èyí tí àwọn ìgbìmọ̀ tí wọ́n ń rí sí dídáhùn ìbéèrè lórí ètò Ìbàdàn Láwà tí wọ́n ní ká sọ fún yín nù. Tẹ́ ẹ bá ti pè níjọ́ tí a ṣètò láti gba ẹ̀bùn yín, ẹ má pè mọ́. Torí pé nígbà tá a ti sọ pé kẹ́ ẹ pè ń, a ti ní nǹkan míì tá a fẹ́ ṣe. Kò ń ṣe pé ẹ̀yin ni àwa tún mọ retí. Lásìkò tá a bá wá ń ṣe nǹkan míì lọ́wọ́lẹ̀ tó a máa pè wá pé èmi ni mo dáhùn ìbéèrè yín, ẹ ní kí n pè. Ìjọ tí a ní kí ẹ pè ní kẹ́ ẹ máa pè. Ẹ jọ̀ọ́, a rọ̀ yín. Ní kété tí a bá ti ń parí ètò ní kẹ́ ẹ máa pè. Ẹ má pè níjọ́ kejì mọ́, àbíjọ́ kẹta, àbíjọ́ kẹrin. Ẹlòmíì ọ̀sẹ̀ kejì tá a ti béèrè béèrè, tó bá dijọ́ ètò míì ní ó wàá pè yín, Mo gbàgbé láti pè yín láti gbà yẹn ni, mi ò sí ń bẹ̀ láti gbà yẹn ni, mi ò sí ń lé láti gbà yẹn ni. Ní kété tí a bá ti parí ètò, òun ni ẹ̀yin tí ẹ bá jẹ ẹ̀bùn wa ní kẹ́ ẹ máa pè. Àròyìn o, ìlú tí kò sì sí òfin òní wọ́n ní ẹ̀ṣẹ̀ kò sí ń bẹ̀, òfin ti wà o. Ẹ ṣé o, àmọ̀rírì yín o, ẹ ṣé o. Ìbéèrè tí a béèrè létò tó kọjá ó ní pé kí lorúkọ ẹni tí ó jẹ́ alága ìgbìmọ̀ tí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, bàbá wa Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Ọlákùlẹ́yìn àkọ́kọ́, àti àwọn ìgbìmọ̀ wọn tí wọ́n gbé kalẹ̀ láti máa ṣe àyẹ̀wò fún àwọn tí wọ́n bá fẹ́ jẹ mọ́gàjì òun baálẹ̀, tàbí àwọn ibi tí awuyewuye tó bá ti wà lórí pé igun wa ló kàn, igun tí wọ́n kọ́ ẹ, àwa àtàwọn bàbá wọn àjọ wà ń bẹ̀ ni, nǹkan kan náà ni wá, ṣùgbọ́n wọ́n ti fẹ́ yà wá sọ́tọ̀, àti pé àwọn bàbá wa fún wọn ńlẹ̀ ńbẹ̀ ni wọ́n èṣe ara wa. Gbogbo ibi tí aáwọ̀ òun awuyewuye tó bá ti wà, àwọn ní ìgbìmọ̀ tí wọ́n yàn láti mọ ṣe àyẹ̀wò lórí ẹ̀, láti mọ yanjú aáwọ̀ náà. Àwa ní kí ni orúkọ alága ìgbìmọ̀ náà, torí pé a ti gbé wọn wá sí orí ètò ní kòpẹ́kòpẹ́ yìí. Onírúurú àtẹ̀jíṣẹ́ òní àgbà lórí ìbéèrè náà. Àtẹ̀jíṣẹ́ tí ó kọ́kọ́ wọlé, ó wọlé ní 8:23 láti ọ̀dọ̀ Sulaimon Adékúnlé láti agbègbè Olómi. Wọ́n ní ìdáhùn sí ìbéèrè ní Àgbà Akin Balógun Ẹlẹ́rúwẹ̀rẹ̀ láti ọjà Àgbó. Ẹ ṣé o. 8:23 yìí kan náà, àtẹ̀jíṣẹ́ mi wọlé láti ọ̀dọ̀ arábìnrin Lasisi Basira Tayo. Ó mọ̀ tó jọ́ mẹ́ta ìyá wa. Àwọn ní Senior Chief Ẹ̀míọlá Onídẹ̀wùrẹ́ ní tí àwọn sọnù. Wọ́n ní Senior Chief Ẹ̀míọlá Onídẹ̀wùrẹ́. Nígbò di 8:29, àtẹ̀jíṣẹ́ mi wọlé. Wọ́n ní olóyè àgbà Oyèrìndé Onídẹ̀wùrẹ́, Mrs Sanusi ní àtẹ̀jíṣẹ́ wọn ló wọlé ní 8:29 yẹn. Nígbò di 8:33, Israel Ayọ̀míkún Òkègbèrò láti Ẹlẹ́bú. Wọ́n ní High Chief Akeem Mobọ́lájí Adéwọ̀yìn. 8:33 yìí kan náà, Dámiláre Ògúndìran láti Mọ́kọ́lá. Wọ́n ní ààrẹ Isiaka Abiola Ọlágúnjú, Mọ́gàjí Ọ̀fọ̀pẹ̀rẹ̀. Ẹ ṣé o. Nígbò di 8:34, Ọlárẹ̀wájú Emmanuel Sunday láti Ọ̀rànyàn. Wọ́n ní olóyè Mikael Orógúnmódì, aṣáájú balógun ilẹ̀ Ìbàdàn. Ẹ ṣé o. Onírúurú àtẹ̀jíṣẹ́ òní ó wọlé, ṣùgbọ́n àwọn tí ó wọlé lákòókò ìyẹn ò ní gbèdéke àsìkò tí wọ́n sì korúkọ wọn sí àwọn nù. Ìdáhùn ìbéèrè wa fún ti òní òǹrè o. Ẹni tí ó jẹ́ alága ìgbìmọ̀ tí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, bàbá wa Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Ọlákùlẹ́yìn àkọ́kọ́, àti àwọn ìgbìmọ̀ wọn, ìyún Olúbàdàn Advisory Council, tí wọ́n gbé kalẹ̀ láti mọ̀ ṣe àyẹ̀wò fún àwọn tí wọ́n bá fẹ́ jẹ mọ́gàjì òun baálẹ̀. Bákan náà, àwọn ibi tí awuyewuye tó bá ti wà, orúkọ alága àgbìmọ̀ náà ò ní olóyè àgbà, ìyún Senior Chief Oyèrìndé Rafiu Ẹ̀míọlá Onídẹ̀wùrẹ́, Àgbàkin Balógun ilẹ̀ Ìbàdàn. Olóyè àgbà, ìyún Senior Chief Oyèrìndé Rafiu Ẹ̀míọlá Onídẹ̀wùrẹ́, Àgbàkin Balógun ilẹ̀ Ìbàdàn. Káráólé, ẹ̀yin náà ẹ̀ẹ́dẹ́ àyè àwọn àgbàlagbà ó láṣẹ Èdùmàrè. Onírúurú àtẹ̀jíṣẹ́ òun la gbà, kódà rí ẹni tó kọ Àgbà Akin Balógun Ẹlẹ́rúwẹ̀rẹ̀. Ṣùgbọ́n lónìí lórí ètò, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn méjì láàfún ẹ̀bùn tó yẹ kí á fún ẹnìkan wà dá méjì, torí àwọn ìgbìmọ̀ náà sọ bẹ́ẹ̀. Kò yẹ ká fún ẹnìkankan torí a sọ pé kán dárúkọ wọn ní kúnkún ni, ṣùgbọ́n ààbò ọkọ̀ ò ní wọ́n ń sọ. Ṣùgbọ́n ní kété tí a bá ti ń parí ètò Ìbàdàn la wà fún tòní, arábìnrin Lásìsì Basra Tayo, ẹ pè láti gba ẹ̀bùn yín, ìlàjì láàfún yín. Àwọn ní Senior Chief Ẹ̀míọlá Onídẹ̀wùrẹ́. Wọ́n yọ Oyèrìndé àti Rafiu kúrò, wọn ò sì tún fòye sí. Ṣùgbọ́n àwọn ìgbìmọ̀ wọ́n ní ká fún wọn ní ìlàjì ẹ̀bùn tó yẹ kí a fún ẹni tó bá gba odidi nǹkan ní ká ṣe fún wọn. Bákan náà, Mrs Sanusi, àwọn náà ní olóyè àgbà Oyèrìndé Onídẹ̀wùrẹ́. Wọ́n yọ Rafiu àti Ẹ̀míọlá, wọ́n yọ kúrò nínú orúkọ Karaole, wọn ò sì fi àgbà Akin sí. Torí náà, àwọn ìgbìmọ̀ wa ní ká fún Mrs Sanusi àti arábìnrin Lasisi Basira Tayo ní ìlàjì ẹ̀bùn tó yẹ kí wọ́n gbà. Kódà àtẹ̀jíṣẹ́ àwọn méjèèjì ó tẹ̀léra wọn ni, bẹ́ẹ̀ ni ó tẹ̀léra wọn ni. Ti arábìnrin Basira Tayo ó jẹ́ 8:23, ó ní àtẹ̀jíṣẹ́ tiwọn ló wọlé. Bákan náà, Mrs Sanusi wọlé ní 8:29. Bó tiẹ̀ jẹ́ pé arábìnrin Lasisi Basira Tayo, a ní nǹkan míì tó jẹ́ pé a lè fi já wọn láti mọ́ fún wọn ní ẹ̀bùn lórí ètò fún tòní, ṣùgbọ́n àwọn ìgbìmọ̀ wọn ní kí a fi ojú ká fi fò. Nǹkan míì tí a lè fi já wọn ó ní pé wọ́n ti kọ́kọ́ dáhùn ìbéèrè, wọn ò wá rántí korúkọ wọn sí, wọ́n kàn sáré tí orúkọ wọn náà ni, ṣùgbọ́n àwọn ìgbìmọ̀ ní ká fi ilẹ̀ bẹ́ẹ̀ ká fún wọn. Torí náà, arábìnrin Lasisi Basra Tayo láti Jègèdè kan àti Mrs Sanusi, ní kété tí a bá ti ń parí ètò Ìbàdàn la wà fún ti òní, ẹ pè sórí nọ́mbà yìí láti gba ẹ̀bùn yín fún tòní: 09153037085, 09153037085. Arábìnrin Lásìsì Basra Tayo àti Mrs Sanusi, ẹ pè kẹ́ gba ẹ̀bùn yín. Ìdáhùn ìbéèrè wa fún tòní lẹ́ẹ̀kan sí: orúkọ Karaole tí wọ́n jẹ́ alága ìgbìmọ̀ náà ó ní Senior Chief, ìyún olóyè àgbà Oyèrìndé Rafiu Ẹ̀míọlá Onídẹ̀wrẹ́ Àgbàkin Balógun ilẹ̀ Ìbàdàn. Kódà Adéwọ̀lú ń bẹ́nu orúkọ wọn. Karaole, ẹ ṣé o. Ìbéèrè wa fún ti òní, ṣe ti mú báírò yín? Ìbéèrè wa fún tòní òun rèé o. Alhaji Mufuta Ọ̀jàdí Ọlánìhún, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Mulan, olówó tí fowó ṣàánú, tí wọ́n tún dá iléèwé sílẹ̀ nílẹ̀ Ìbàdàn, kódà iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti girama àti iléèwé tí wọ́n ti ń kọ́ nípa iṣẹ́ olùkọ́ni onípò kínní, ìyún College of Education, tó jẹ́ àkọ́kọ́ ọrú rẹ̀ tó jẹ́ aládàáni nílùú Ìbàdàn. Ọdún wo ni bàbá yìí papòdà? Ìbéèrè wa fún tòní lẹ́ẹ̀kan sí: Alhaji Mufuta Àjàdí Ọlánìhún Jíwá Àdínní, ọdún wo ni bàbá yìí papòdà? Ìbéèrè wa fún ti òní nù. Nọ́mbà tí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí láti dáhùn ìbéèrè náà òun rèé o: 09153037085. Lẹ́ẹ̀kan sí, 09153037085. Ẹ sì mọ́ gbàgbé pé àtẹ̀jíṣẹ́ yín ó gbọ́dọ̀ wọlé láàrin àsìkò yìí títí di aago 9 ó kù ìṣẹ́jú 1. Tí aago 9 tó bá ti ró kangó tá a bẹ̀rẹ̀ kó tó dọ́dọ̀ fẹ́ńdọ̀, bẹ́ẹ̀ bá ti àtẹ̀jíṣẹ́, kódà bẹ́ẹ̀ gbà àní kà. Bẹ́ẹ̀ sì ni àtẹ̀jíṣẹ́ kan, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ni. Àtẹ̀jíṣẹ́ yín ó sì gbọ́dọ̀ ní orúkọ yín. Lẹ́ẹ̀kan sí, ìbéèrè wa fún ti òní: Alhaji Mufuta Àjàdí Ọlánìhún Gíwá Àdínní, ọdún wo ni bàbá yìí papòdà? Ẹ kúkú mọ̀ pé lára èèkan ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn òní ni bàbá yìí. Ọdún wo ni Alhaji Mufuta Àjàdí Ọlánìhún papòdà? Ìbéèrè wa fún ti òní nù. Nọ́mbà tí ẹ ti àtẹ̀jíṣẹ́ yín sí láti dáhùn ìbéèrè: 09153037085, 09153037085. Kí Olódùmarè kó bá wa dẹlẹ̀ fún àwọn èèkan ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn tí wọ́n ti papòdà. Bákan náà, kó bá wa lọ́rẹ̀ mi àwọn tí wọ́n sì wà lókè èèpẹ̀, kárí òrùn wọn kárí fi sáṣọpẹ́, torí lára olólùfẹ́ Ìbàdàn gan òní Alhaji Mufutau Àjàdí Ọlánìhún, olówó tí fowó ṣàánú. Àlejò wa fún ti òní, wọ́n ti wà ń kalẹ̀ o, ṣùgbọ́n àlejò wa fún tòní ọ̀tọ̀ lórìn bí ó kọ olóòkọ òní àlejò wa fún ti òní, torí pé wọn ò lè sọ Yorùbá dáadáa, torí náà èdè Gẹ̀ẹ́sì la fi ṣe. Ṣùgbọ́n ẹ gbádùn àlejò wa fún tòní, torí ara àwọn èèyàn wa ní ẹkùn àríwá orílẹ̀-èdè yìí òun làlejò wa fún tòní. Salamu alaikum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. My name is Alhaji Yaro Abubakar Usman, the chairman, Hausa Community in Akinyele.
Only Akinyele or Akinyele local? Or Oh, Akinyele town.
No, only Akinyele. I was born in Ibadan here in Sabo in 1966.
But you don't understand Yoruba very well.
Yes, the reason why, when I was 2 years old, my grandmother taking me to North.
Oh.
But even my mother was born here in Ibadan.
So that is why you don't understand Yoruba.
Yes.
Can you tell us how Hausa people enter Ibadan and their first settlements?
Yes, Hausa people is enter Ibadan at least more than 200 years back. Hausa people, they are coming since they are trekking, bringing cow here. They are based in Omiadio, from Omiadio to Ojaba and Gege. So from there, Sabo, Sabongari. Sabongari is there since 1893. In 1916, by the colonial British administration, they has give them permission letter to base there in Sabo in 1916.
Their first settlement is Omiadio.
Yes.
How can they enter Ibadan and stay in Omiadio?
Yes, because of there is a kola there by then.
Oh, that time. Is there any relationship between Hausa in Sabo, Ojaba, Shasha, and Akinyele?
Yes, there is because Sabo is the head. Any Hausa man came to Western Region, the first where he is living is Sabo. From then to go somewhere else. That is so Sarkin Hausa Ibadan land that is in Sabo. The relationship they have some of the various areas, they are under them because it's about Olubadan or Ibadan land give Hausa in Sabo as a head of the Hausa in Ibadan land.
In Ibadan land.
That is why so when Hausa was expanded to some various areas, so the Sarkin Hausa Ibadan land, they were appointed head of the area like Ojaba, Ojo here, Sasa.
So it shows that if anything's happen in any Hausa community, so the head will now go and report to Sarkin Hausa Sabo.
Sarkin Yawa. Yes, when he referred to the Sarkin Hausawa of Ibadan land, Sarkin Hausawa, he has right to go and see the Olubadan of Ibadan land because he's under Olubadan. So the Kabiyesi, the Royal Majesty, since Yes, we thank for them.
His Imperial Majesty.
May God give them long life because they are taking us as a good. So we are hope with them. Even in North, when we go, we tell them how they are taking us. That is why from there, if you go Kano now, the Sarkin Yoruba of Kano, he was born there. So because they are learning how they are taking our people there.
So it shows that there is a strong relationship between the Ibadan people and Hausa people.
Yes, we have a relationship because now when you see, we marry, there is a marry because Hausa man, they worry, marry, then they So that is why.
People marry Hausa. Even we have some dignitaries in Ibadan that marry Hausa.
Yes.
People like Professor Tawhid Adedoja.
Yes, I know him. I know him. So you see, so that
And we have many Ibadan prominent people, even some of our Royal Highness, Obamido Ajibade.
Yeah, but you see, he live in Kano.
So He live in Kano
And Muhyiddin Bello Ajani. You see, Baba.
Alhaji Muhyiddin Bello, Yes.
So that is why. So now that is why we hope to Ibadan. We always are afraid for Ibadan, Oyo State first, then Nigeria at large. There is a peace. Then 2007 we was here. So even Sarkin Hausa is directing us under through to the Royal Majesty the Olubadan. So
But you said you are born in Ibadan.
Yes.
And maybe 2 years, your grandma take you back to And then, but when did you return back to Ibadan?
Yes. I returned around 80 something.
You have learned Yoruba since now.
Yes, I hear, I learned, but yes.
You can't speak Yoruba fluently.
Yes.
So. When you are young, maybe when you come back to Ibadan in the 80s, and present Ibadan, Ibadan when you return back 80s, and Ibadan then and present Ibadan, what can you say about it?
Yes. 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 Yes.
Ibadan that time.
But at that time, there is a development now. There is a development because since when you see Hausa people and Yorubas, when we see our parents, they have a good relationship.
Then?
Yes, they are together. So if I tell you my father, I see him with Yoruba people in Ojaba. He died in Ojaba. Even there was a time he taking me to Magaji Leba house in Ojaba. So that relationship up to now, we thank God. I could remember the valley here we met in Akinyele by then 2007.
Akinyele of
Yes, Akinyele. He said there is a relationship in 1928.
1928.
Yes, when Salah Ileya, they are going to Sabo and greet Sarki, they give them meat, they will bring, take kola to him. So now, you see, it's a peace center, Ibadan.
So it shows that.
Look at now, Akinyele, if you come 20 years back, look at Akinyele today.
Yes.
So that is why our own now, we are ready at always to contribute our peace and security. That is, we call our people to know who is who, who is coming, especially this time of insecurity. So because this is the first way where people come to Ibadan. So we are doing this with the security agencies. We are addressing our people to love to cooperate with the indigents.
What are your plans about the security to make it better? Especially because this is the entrance.
Yes.
So what are you doing?
We thank God. We and the security agencies, first of all, we want to thank to the government of Oyo State, especially this government, then our traditional rulers. First from the Kabiyesi, the Olubadan is our father, then the Alakele of Akinyele land, the Oniroko of Iroko land, who is the chairman of Oba
Nimonia.
Money and Onijaye, Onikereku. These Obas, they are trying at always. We have a stakeholder meeting in local government. At times, if there is something Alakele, he will call us to sit down to see what we can do. So then the area commander, the police, and the DSS, we work together.
PCRC.
Yes, and PRCS, and we work together with the security.
The government and our traditional rulers, when we see something, to see how we tackle
Sure. The insecurity.
Yes.
Can you tell us the difference between Seriki Hausawa and the head of Hausa community in Sabo? Who is superior?
The Sarkin Hausa of Ibadan, he is the head in Sabo. I tell you, he is the only Olubadan of Ibadan land giving appointment as a Sarkin Hausa in Ibadan land. Every Hausa people, they are living under him because he has salary under the Olubadan. He has a chair in the local government, so only him. So then the rest of the Hausa, they are under him. Then we have a good relationship since not now, because that Sarkin Hausa they give him in 1930 is our grandfather. Then in 1949 they give him a certificate later by then. Then also in 1969 when his son come, I think it's Olubadan Aminu who was in Adeoyo.
Yeah.
Yes.
As Oba Salawa Adeoyo.
Yes, Yes.
But some people think that Seriki Shasha is superior.
Yeah. He's not a superior. You say we are in Ibadan. On 10/6/1983, Alhaji Shaibu Doko, the Sarkin Hausa of Ibadan land, whereby this Oba No, not Ashanike, who gave in 1982.
Ashanke. DT Akinbi.
Oba Akinbi.
Akinbi, DT Akinbi.
He gave him this Sarkin Hausa in 1982. Then in 1983 is the one who gave Sarkin Sasa head of Hausa in Sasa.
Shasha
Yes, community on 10 19 6 1983. So when you see Sarkin Sasa, when you come, Sasa, Sabo is there. You come and meet, there is a people in Sabo. So Sabo, it is a place where we base for a long time. I think Sarkin Haruna Sasa, he never reached 50 years in this Ibadan. He never reached 50 years. So when Abacha come, use this opportunity.
Because he is very close to Abacha.
So when you say here is Yoruba land, it is not a very Kanuri. Yes. So Olubadan has right for his people. We were under him, we were a tenant.
Sure.
Abi?
Sure.
We must let we give the respect, like what we see our grandfather, our parent has did. So that is why.
So it shows that it's a representative of Seriki Hausawa in Shasha community.
In Sasa community. Even now, when you like, I will go and give you that paper when they give, say, in Sasa community. But this one, if you go to meet Sarkin Hausa of Ibadan, because I want you to go there to meet him, they will give you the certificate direct from Olubadan.
Thank you, sir.
Thank you very much.
Thank you.
May God bless you and guide you.
What can you say about Ibadan people?
Oh, Ibadan people is a good people. May Allah bless every one of them, because we have a hope with Ibadan. When I go north, my brother was born here in 1942, but he's in Katsina. When I call in her now, she spoke with you in Yoruba language. So we see our parents, our grandparents, they have a good relationship. Ibadan is welcoming people. That is why there is peace, no tribalism. Government, since before political government, since military up to then, the Kabiyesi's, every Kabiyesi has come since Olubadan Akinyele, they are welcoming people. Even this, the Olubadan Olakulehin, our Baba, Kabiyesi, may God give him long life and good health.
Kabiyesi.
And the Otun, the our former governor, yes. So all of them, the Ibadan Chief Council, the Ibadan indigene. So may Allah bless him, every one of them, and you people who are working for this Ibadan Lawa because of development of our Ibadan, because we don't have anywhere than Ibadan.
Thank you, sir.
Thank you very much.
As an head of Hausa people in Akinyele, when there is conflict between or misunderstanding between Hausa and Yoruba, how can you settle it?
We have a good understanding. That is why here, when you see our Yorubas who is here, if something happened to them, we can't wait. We are joining hand together to go and resolve the issue. So that is why no fighting, no, even there is a love.
No issue.
There is a love when you call them now. If you go there, you can see they will, if they touch somebody, even between Yoruba and Yoruba.
Last time somebody come, they crossed the Mikra, they cut it into two. It's Yoruba and Yoruba. The owner of the Mikra is from Yemetu. They have been here. I settled them. Only I call police, say we already settled. So when you go there, so Yoruba, when you call me Yoruba, I'm Yoruba.
So you are an Ibadan man.
Ah, I mean, I was born here. I don't have anywhere to go.
Do you have some Ibadan friends?
Many, many.
Can you give us two or three?
So, like the Barrister Olakuleni.
Oh, Aremo, that's Vital Sumbo Olakuleni.
So it's, Yes, and also there is many. When I saw I touching some of them, we living together for a long time.
Do you have any advice for indigenous of Ibadan?
The Ibadan indigene, what they did, it is very, very good. They are trying. Ibadan indigene, they are building house for Ibadan indigene here. Through to your contribute, they are building the Kabiyesi Palace. That we are very happy. Then anything happen, they recognize Sabo as the place where they have been taken, where the Olubadan are recognized as Ibadan land. So we serve always, I pray for them. Even I wanted to get a time to take my people in between Yorubas who are living here. We have Are Yoruba Parapo, the mechanic, all of us, we are under Alakinyele. Anything we see now, even now, there is a people coming from Zuru, Kebbi State. So they want to do it their Sarki. So I taking them to the Sarkin Hausawa of Akinyele. So Sarkin Hausa taking them to Alakinyele. So Alakinyele says it's good. Because now people come from north, based in one area in this bush. So it's supposed to know who is here. So they show themselves. They have family. They are more than 200. So Alakinyele say, "Okay, go and put in that. I will do it for you." So that is why Ibadan, as I tell you, even my mother, her grandmother, she was living here since 1920. In Western Region, no anywhere you can see the place where they accepted people from not like Ibadan.
Thank you, sir. So what advice you want to give them?
So the advice now, I want to continue tell them to exercise patience, to put head together, to see there is peace, because now everything is changed because of this insecurity. Now if people escalate from there, they used to come to western side, to we do work hand to hand in that area.
Thank you. What about non-indigent?
Non-indigent.
What advice you can?
That is always advise them, because non-indigent, there is a Ebira, Igbo, all we have that organization, we are together. So there was a time we joined hand and hold a meeting because we don't have anywhere than Ibadan. So even these various tribes, they are very grateful for what Ibadan people did to non-indigent.
So is there any advice you want to give them?
So I advise them to continue what you do, to put love and respect.
Before I stop the interview, thank the management of our station, Solutions 90.9 FM, that are doing this kind of program called Ibadan Lawa, to propagate the Ibadan and indigenous of Ibadan and non-indigent.
This Ibadan Lawa, we are hope with this radio station FM, even my secretary, my people, inshallah, I want to assure you, we put in time, call you, and go there to say hello to them, to continue, because this radio station is very, very important to us.
Thank you.
May Allah blessing all of you.
Thank you, sir.
Thank you very much.
Every week on Ibadan Lawa, if there is any guest like you are on the programs today, we used to give them the music that they want. Which music you want us to play for you, sir?
So,
Any music.
Any music.
Any music we play.
To, you have a Barrister, Ayinde Barrister.
Sikiru Ayinde Barrister.
Sikiru Ayinde Barrister.
Which Barrister bro album you want, sir?
So So
Which of Barrister album? I see you want Ijo Olomo.
Yes.
Barrister. So you play it. Your name again, sir?
My name is Alhaji Usman Abubakar Yaro, the chairman, Hausa Community, Akinyele.
Before I
Rimi of Ibadan land.
Please, sir, help us talk to Hausa people in your own language, sir.
To, assalamu alaikum jama'a. Sunana Alhaji Yaro Abubakar Usman Ɗarimi of Ibadan Land, chairman Hausa Community Akinyele. Ina kiran Hausawa gaba ɗaya na ƙasar Ibadan da jihar Oyo.
Ina gaisuwa kuma ina fatan a bada haɗin kai wajen zaman lafiya da tsaro, domin ba inda muke da shi da ya wuce Ibadan. Kuma farko ina gaida Kabiyesi a Olubadan Ibadan Land da mataimakansa, da kuma gwamnan jihar Oyo da mataimakansa. So saboda haka zaman lafiya shine abin da ya kamata mu tattala. Kuma muna gaida Sarkin Hausawa of Ibadan Land, Alhaji Ali Dahir Zungeru, da jama'arsa, hakimansa gaba ɗaya. A matsayin Sabo Ibadan ita ce mahaifanmu kuma mai tsohon tarihi. Allah ya tabbatar mana da zaman lafiya Ibadan da Najeriya gaba ɗaya. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀sùn mọ́ bí ẹgbẹ́ òun ẹ̀yin sọmọ rí tẹ wẹ́tàgbà ẹ wá jíjò wá lọ́mọ. Ẹ̀sùn mọ́ bí ẹgbẹ́ òun ẹ̀yin sọmọ rí tẹ wẹ́tàgbà ẹ wá jíjò wá lọ́mọ. Ẹ̀sùn mọ́ bí ẹgbẹ́ òun ẹ̀yin sọmọ rí tẹ wẹ́tàgbà ẹ wá jíjò wá lọ́mọ. Ẹ̀sùn mọ́ bí ẹgbẹ́ òun ẹ̀yin sọmọ rí tẹ wẹ́tàgbà ẹ wá jíjò ọlọ́mọ. Ìlàyé Olúwa oníṣẹ́ ńlá. Ẹ̀yọ̀ mú ànábì sálàlá wálé ìwà sálámọ̀ o. Adéyìnbí káyìndé kí lórí tó sálámọ̀ kó wá bí yé wa ká lè yóò mú wọn mọ́. Bóbìnrin yóò bá ìlòyún pẹ̀lú ọkọ ẹ̀ tó bá ń bẹ nílé wọn ò ní mọ lọ́hùn lọ́ba. Bàbá ti wí pé lóyún tó bá ti pé kò rẹ̀ lámọ̀ á máa rúra o. Aṣojú kìíní pẹ̀lú oṣù kejì tí inú. Mẹ́ta mẹ́rin títí tó fi dé mẹ́jọ àṣẹ sínú ni. Oṣù kẹsàn-án tí ó bá ṣe ọdọọdọ ọkùnlẹ̀ tó bá fẹ́ bímọ. Tó bá ti rí pé bímọ tán ìyẹn náà sì ń bèrè ṣé bí ọmọ ti bọ́ ṣe kejì ọmọ ti bọ́ sílẹ̀. Gbogbo aboyún lé lájọ ọkùnlẹ̀ kọ́ máa rí palára kọ́ bímọ nírọ̀wọ́rọ̀ ṣẹ̀. Gbogbo ewu tó ń bẹ lọ́jọ́ ọkùnlẹ̀ kó má má jásìkò kọ́mọ tèmi màmá sọ. Kúlì láìla ìlàlá láìla kúlì láìla ìlàlá láìla kúlì láìla ìlàlá láìla. Obìnrin ní àlòdò olúbísí ọmọ ẹranko ayò ọmọ ní ògbẹ́ ìní àlàyé o. Mo rí wá mo rí wáyà ní sọ́lọ̀ o. Mo rí wáyà ní sọ́lọ̀. Wọ́n ní bàbá ọlọ́mọ ń pè mí o. Mo rí wá mo rí wáyà ní sọ́lọ̀. Mo rí wáyà ní sọ̀rọ̀ wọ́n ní bàbá ọlọ́mọ ń pè mí o. Mo ní kí ló dé? Mo ní kí ló dé? Wọ́n ní kò sí nǹkan ìyàwó ẹ̀ ló bímọ o. Mo bá ẹ dúpẹ́ o. Mo bá ẹ dúpẹ́ o, bàbá búrò kú oríire. Mo bá ẹ dúpẹ́ o, bàbá búrò kú oríire. Mo bá ẹ dúpẹ́ o. Mo bá ẹ dúpẹ́ o, bàbá búrò kú oríire. Mo bá ẹ dúpẹ́ o, bàbá búrò kú oríire. Mo bá ẹ dúpẹ́ o. Mo bá ẹ dúpẹ́ o, bàbá búrò kú oríire. Ẹ jíjó ọlọ́mọ o. Ẹ jíjó ọlọ́mọ o. Ọmọ tuntun jòjòló ẹ kú àbọ̀. Ẹ jíjó ọlọ́mọ o. Ẹ jíjó ọlọ́mọ o. Ọmọ tuntun jòjòló ẹ kú àbọ̀.
Orin Ààrẹ Dr. Sikiru Ayinde Barrister, tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ijó Ọlọ́mọ, tí àlejò wa fún ti òní, Alhaji Usman Abubakar Yaro, tí wọ́n jẹ́ alága Hausa Community ní Akínyẹlé, ìyún ní ìlú Akínyẹlé, the chairman Hausa Community Akínyẹlé, àwọn ní àlejò wa fún ti òní. Orin Ijó Ọlọ́mọ tó jẹ́ ti Sikiru Ayinde Barrister MFR tí wọ́n béèrè òní ẹ̀gbọ́n. A lérò pé onírúurú ẹ̀kọ́ òun láti kọ́ nínú tí àlejò wa fún tòní tí wọ́n bá wa sọ. Wọ́n jẹ́ á mọ̀ pé Ìbàdàn ó ṣe iyebíye sí àwọn gan. Wọ́n sì jẹ́ á mọ̀ pé àwọn Ìbàdàn wọn kò ní mọ́ra o. Wọ́n tún wá rọ gbogbo Ìbàdàn pé bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Wọ́n rọ̀ wá. Wọ́n sì gba àwọn tí wọ́n ń ṣe ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn náà, wọ́n gba àwọn mọ̀ràn wípé kí àwọn náà kíní nìkan máa lépa rẹ̀, ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà. Wọ́n tún wá jẹ́ á mọ̀ pé Ṣeríkí Haúsá wa ní Sábó ní olórí gbogbo agbègbè tí Haúsá wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n nítorí pé kò sí ẹni náà, kò sí Haúsá náà tí ń bọ̀ láti òkè ọya, Sábó ni wọ́n kọ́kọ́ dé sí. Bọ́n bá ti wá dé Sábó ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dojúkọ ibi tí wọ́n ń lọ gan. Wọ́n jẹ́ á mọ̀ pé Ṣeríkí Haúsá wa Sábó, Olúbàdàn ni wọ́n fi wọ́n jẹ. Wọ́n wá jẹ́ á mọ̀ pé àwọn mọ̀ ní ìfẹ́ síbàdàn gan o, torí pé kò sí ibòmíì táwọn ní tó ju Ìbàdàn lọ. Ẹ ṣeun Aláàjì, ẹ ṣé o. Bákan náà, ikọ̀ Ìbàdàn Láwà àti gbogbo ìkànnì Solutions 93.9 à ń kí ẹnìkan lára àwọn olólùfẹ́ ìkànnì wa àti ètò wa. Ẹni náà ni aláwọ̀tán gbogbo àwọ̀tán, His Royal Highness Ọba Dauda Ọmọtọ́ṣọ̀, fún ti ìmúra ayẹyẹ àyájọ́ ọdún kan tí wọ́n gbàdé tí ó wáyé ní 7th December, ọjọ́ 7 oṣù kejìlá, ní kòpẹ́kòpẹ́ nínú oṣù táàmù lọ́sẹ̀ tí ń bọ̀ yìí. Àwa náà àwa ń gbàládùra fún yín pé ọ̀pọ̀ ọdún lẹ́ẹ̀ṣẹ̀ lórí àpèrè nínú ara líle àti àlàáfíà. Kábíyèsí o, àkìyìn o. Níbí ni a ti mọ̀ dánu dúró fún tòní lórí ètò yín, ètò wa, Ìbàdàn Láwà, tí ń jáde níkànnì Solutions 93.9. Yòókù tún di ní ètò tó ń bọ̀ tí a tún pàdé. Lórúkọ olóòtú ètò Ìbàdàn Láwà, Túndé Adédòkun Bàbá Àfẹ́, tó náà gorí ètò àwọn olólùfẹ́ ní kété tí aago 10 tó bá ti ro kàngó, àti lórúkọ gbogbo àwọn tí a jọ wà lórí ètò fún tòní, pẹ̀lẹ́yìn tí ẹ̀ ń ṣùgbà wa tẹ́ ń dúró ti wà ní gbogbo ìgbà. Àjíbọ́lá Sàlámì, ó ṣeun. Adébáyọ̀ Tíámíyù, ọmọkùnrin tí ó ta snail, ó ní ó fún yín ní ìròyìn kó tó dọ́dọ̀ fẹ́ńdọ̀ tí aago 9 tó bá ti ro kàngó. Ẹ gbádùn rẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ́ gbádùn rẹ̀. Àti lórúkọ gbogbo àwa tí a jọ wà lónìí, àti lórúkọ àwọn tí wọ́n dilé agbára mú náà, àwọn tí wọ́n dilé agbára mú lásìkò yìí. Ọ̀tọ̀ lórìn Tókunbọ̀ olókè gbogbo òkè àdó, òun ló dilé agbára mú tẹ́ fi ń gbọ́ wa ketekete ńlé. Bákan náà, Ládi Martins Adénẹ́kàn, òun ni ó jẹ́ kí ẹ máa wò mí níkànnì ayélujára káàkiri. Lórúkọ gbogbo wọn, òun lèmi Adérẹ̀mí Adégbèga ni mo fi ń sọ pé ẹ bá ń gbọ́ mo òkè láǹtí láǹtí. Ìbàdàn gbè wá, ó dìjọ́ mẹ́jọ.
Májí máa wẹ̀ máa ṣoge, májí máa wẹ̀ máa ṣoge.